Wàhálà ń bọ̀ ọ́, Ọba Ìrágbìjí fẹjọ́ Àtáọ̀jà Òṣogbo sun Adeleke àti Tinubu. Àwọn èèyàn ìlú Ìrágbìjí níjọba ìbílẹ̀ Borípẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Gómìnà Adémọlá Adeleke láti kìlọ̀ fún Àtáọ̀jà ìlú Òṣogbo, Ọba Jimoh Ọlánìpẹ̀kun, láti má ṣe dá ogun abẹ́lé sílẹ̀ láàrin ìlú Ìrágbìjí àti Òṣogbo. Bákan náà ni wọ́n tún ké sí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, tó fi mọ́ Ọọ̀ni Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun láti tètè já ewé akíwọ́wọ́ fún Àtáọ̀jà. Nínú ọ̀rọ̀ tí Arágbìjí tìlú Ìrágbìjí, Ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí bá àwọn oníròyìn sọ ló ti ṣàlàyé pé olùfẹ́ àlàáfíà ní gbogbo àwọn èèyàn ìlú náà, wọn kò sì fẹ́ kí Àtáọ̀jà sún wọn kan ògiri. Gẹ́gẹ́ bí Ọba Ọlábòmí ṣe wí, ó ní lọ́jọ́ Túsídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù kínní ọdún yìí ni wọ́n ṣe ìkéde lórí rédíò aládàáni kan nílùú Òṣogbo, níbi tí Àtáọ̀jà ti sọ pé òun lòun ní ilẹ̀ tó wà láàrin odò Ọ̀mù tó jẹ́ ààlà láàrin Òṣogbo, Ìrágbìjí àti Bọ́rẹ̀dùn tó jẹ́ ti Ìlàsẹ̀ àti Ìrágbìjí lójú ọ̀nà Òṣogbo sí Ìbòkun. Ó pọn dandan láti mọ̀ pé ọ̀rọ̀ tó jẹ mọ́ ààlà láàrin Ìrágbìjí àti Òṣogbo ti yanjú lọ́dún 1905. Nígbà náà ni gbogbo ayé mọ̀ pé odò Ọ̀mù ní ààlà láàrin ìlú méjèèjì. Kódà àwọn ará Òṣogbo gbé ọ̀rọ̀ náà lọ síwájú àjọ tó ń rí sí ọ̀rọ̀ ààlà ilẹ̀, ìyẹn State Boundary Commission. Ṣùgbọ́n ohun tí wọ́n bá bọ̀ náà ni pé odò Ọ̀mù ní ààlà wa. Nígbà yẹn àwọn ìgbìmọ̀ ṣàlàyé àbọ̀ ìwádìí wọn fún Arágbìjí àti Àtáọ̀jà. Kò sì sí wàhálà kankan mọ́, àfi bí Àtáọ̀jà Ọlánìpẹ̀kun ṣe bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tó lè da omi àlàáfíà ìlú méjèèjì rú láìpẹ́ yìí. Kóòtù lèmi gbàgbọ́ pé ó yẹ kí Àtáọ̀jà lọ tó bá ní ohunkóhun láti sọ lórí ọ̀rọ̀ ilẹ̀ náà, dípò kó lọ́ọ́ máa gbé àwọn aráàlú kọlu ìlú Ìrágbìjí nípasẹ̀ ìkéde orí rédíò. Kò sí ìhàlẹ̀, ìdúnkookò mọ́ni tàbí ìkóniláyàjẹ tó lè jẹ́ kí àwọn èèyàn ìlú Ìrágbìjí yọ̀ǹda abala ilẹ̀ wọn kankan fún Àtáọ̀jà. Olùfẹ́ àlàáfíà ni wá nílùú Ìrágbìjí o. A kò fẹ́ kí Àtáọ̀jà ìlú Òṣogbo sún wa kan ògiri, nítorí a kò gbàdúrà fún ogun láàrin ìlú méjèèjì. Ìdí nìyẹn tí a fi ń pe Ààrẹ Bọ́lá Tinubu, Gómìnà Adeleke, àwọn lọ́balọ́ba àtàwọn agbófinró láti kìlọ̀ fún Àtáọ̀jà o. Bẹ́ẹ̀ ni Ọba Ìrágbìjí ṣe wí. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.